Ní pẹ́ bẹ́ẹ̀ ó ti.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Naam.
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فأخشوهم فزادهم إيمانا.
Ó dúdú. Ó dúdú kẹ́kẹ́ bá ọ̀nà ṣùgbọ́n kò mọ́lẹ̀ dára.
Ẹni tá ń lò tẹ̀ ń ó lé owó dáhùn tó wọ́n tó ń pọ̀ sí àti tó ń sàròyé. Ń bọ̀ ni. Ìyá dídì tẹ̀lé ni. Ó yà wà tẹ́lá kùn láwọn sókè. Ah.
الذين قال لهم الناس
Ó tẹ̀ náà ni.
Ah, kò nídìí.
Tẹ̀ náà kò ju owó rẹ̀.
Ah, iná kẹ́.
Àní iná ilé yìí.
Ah.
Tí wàá ní mọ́ mi lójú tẹ̀ náà wò ní. Ṣé kò mọ́ mi lójú?
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فأخشوهم فزادهم إيمانا فقالوا حسبنا الله ونعم الوكيل.
Naam. Naam.
ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين.
Naam.
وإنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون.
Alladhi qala lahu an-nas.
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فأخشوهم فزادهم إيمانا فقالوا حسبنا الله ونعم الوكيل.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
قال ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
آمين.
اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم. آمين.
آمين.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ká tún tọ́pẹ́ náà dúpẹ́ Ọlọ́run.
الحمد لله.
Ká wá parí ọpẹ́ náà pé AlhamduliLlahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run púpọ̀ lórí tó ṣe fún wa lọ́kọ̀ òjọ̀ kan.
لله الحمد.
A máa yíra àwọn pàtàkì rẹ̀. A wà lékún ọpẹ́ fún láti pé oore tó ṣe fún wa, láti kúrò bá lè ṣàlékún oore wa.
الحمد لله.
Àwa kí Ànábì sallallahu alaihi wasallam wọlé kún àlékún fún Ànábì.
صلى الله عليه وسلم.
Pé kí Ọlọ́run Ọlọ́run kó máa bá Ànábì.
آمين.
Kọ́ pílọ́rà nìkan kó máa bá àwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà.
آمين يا
Àti gbogbo àwọn tábì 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 la ilaha illallah. Níta fi yára lónìí nípa pàtàkì òbí, pàtàkì láti máa ṣe dára fún àwọn òbí tó bí wa.
والدين.
Tabaron Suratu Isra'il aya 26 20 bismillah.
السلام الرحيم. قضى ربك ألا تعبدوا إلا إياه.
Naam, albarka.
وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Allah. Allah. Wàfík.
واخفض لهما جناح الذل من الرحمة.
Ọ̀kúlù rọ́bì.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ọmọ albarka bá ń padà sókè.
قضى ربك
Ọlọ́run ní wa nábì, ìdájọ́ Ọlọ́run ọba rẹ̀.
ألا تعبدوا إلا إياه.
Gbogbo tí Ọlọ́run dá tó jẹ́ yàn àtàlìjànú, Ọlọ́run wa dájọ́, ó pàṣẹ. Olúwa nábì wa pass message yẹn sí gbogbo wọn. Kí ni ìdájọ́ náà?
ألا تعبدوا إلا إياه.
Wá sọ gbogbo èèyàn àtẹ̀yìn àtàlìjànú pé wọ́n gbọ́dọ̀ sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́ba ní kọ́ máa sìn, kọ́ máa ṣe sin iná, kọ́ máa sóòrùn, kọ́ máa somi, kọ́ máa ṣàdìjànú, kọ́ máa sin màláíkà, kọ́ máa pè wọ́n lọ́lọ́run. Ayọ̀ kọ́ máa sin, kọ́ máa sin Ọlọ́run.
وبالوالدين
Torí pé gbogbo ẹ̀dá yìí tá a dákọ̀ yìí, ẹ̀dá Ọlọ́run kan ni wọ́n. Bọ́lọ́run ṣe dá wọn ló ṣe dá wọn náà. Iná kò òun kọ́ ló dá rẹ̀, Ọlọ́run ló dá. Òkúta kò òun kọ́ ló dá rẹ̀, Ọlọ́run ló dá. Bákan náà omi táwọn èèyàn ń sìn, òun kọ́ ló dá rẹ̀, Ọlọ́run ló dá. Ọlọ́run gbogbo tóun dá àwọn yẹn gbọ́dọ̀ sìn wọ́n, òun ní kẹ́ ẹ máa sìn. Kódà yẹn táwọn Yorùbá máa ń pè lóògùn, táwọn ń sìn ògùn, Ọ̀yọ̀ tó àwọn ẹlẹ́gbẹ́ àwọn míì tán ṣiṣẹ́ mọ́tò, tán ṣiṣẹ́ dírẹ́fà, tán fẹ́ búra láàrin ara wọn, wọ́n ní ọ̀yá fògùn búra torí pé iṣẹ́ ògùn ló ń ṣe. Wọ́n ti wá ọgẹ́ bá ti fi nǹkan míì búra lẹ́yìn Ọlọ́run, ó tọ́ ti pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ni wà ẹbí pass message sí gbogbo ayé pé kó má sin nǹkan míì ilá ìyá wà fún Ọlọ́run bá ní kó máa sìn gbogbo tọ́lọ́run dá yìí, àgbọ̀dọ̀ sí wọn, àgbọ̀dọ̀ pé wọn lọ́lọ́run, àgbọ̀dọ̀ fi wọn búra pé àwọn Ọlọ́run, torí pé Ọlọ́run ọba kan ṣoṣo lọ́ba lékè ọlá, òun ló dá sánmà, ló dálẹ̀, ló dá iná, ló dá omi, ló dá àlìjànú, ló dá èèyàn, ló dá ogo tí èèyàn sí ẹ̀kọ́ èèyàn gan tọ́nà bá fún ní wisdom ni àbóṣàánú rẹ̀, ó wá Ọlọ́run pè léèyàn, àbó pè láàfà, àbó pè ní kíní kan, kó má sọ̀rọ̀ àdì pàtàkì káyọ̀ ọmọ wárí fún kóun lọ́lọ́run, kó lọ́n tún máa sọ̀rọ̀ tọ́lọ́run lè fún lẹ́bùn pé kó máa nǹkan, kó sì máa rí nǹkan. Àtúndí pé látara kan tó mọ̀ yẹn ká máa pè lọ́lọ́run, ká máa pè láyé, ká máa pè ní pé òun lọ́lọ́run olóbà bẹ àbùkátà wa. Ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ṣẹbẹ̀ pẹ̀lú Ọlọ́run náà abalùbẹ́kà.
وبالوالدين إحسانا.
Lẹ́yìn ìgbà tó lọ ń sọ bẹ́ẹ̀ tán, wá ní wabil walidayni ihsana, ó ní àwọn òbí tó bí yín ọlọ́kọ̀ yín wá sáyé, ìyá ni bàbá ni, ẹ wá máa ṣe dáadáa sọ́dọ̀ wọn, ẹ rántí wọn, bọ́lọ̀ ṣe kẹ́ yín, mọ fi kẹ́ rẹ bá wọn lò, bọ́lọ̀ ṣe ṣàánú rẹ, mọ fi àánú rẹ bá wọn lò, má gbàgbé wọn náà.
إما يبلغن عندك الكبر.
Wabil walidayni ihsana.
بالوالدين إحسانا.
Ipò tó wà lónìí, àánú Ọlọ́run ni, àgbígbàdúrà Ọlọ́run ni, àti àdúrà táwọn òbí ṣe fún ẹ, wàá máa rántí wọn dáadáa tó ẹ wọ́n ṣe máa ṣe fún wọn, torí àná ti ṣe dáadáa fún wọn, ó wà máa rántí, ó wà máa ṣe kìnìún, ó wà máa ṣe dáadáa fún wọn. Wo ibi tó wà lónìí àbí ìlú tó wà, ẹlòmíì wọ́n jọ wà nílùú ìlú pẹ̀lú ìyá rẹ̀ àti bàbá rẹ̀, kò sì rántí wọn. Bẹ̀rẹ̀ sàṣẹ tó wà ń dalẹ̀, ẹlòmíì wà ń dalẹ̀ láti ọdún 5 gan, láàrin ọdún 5 gan, kò rántí àwọn ìyá rẹ̀, kò rántí àwọn bàbá rẹ̀. Oṣù wọ́n sì ń gbádùn oúnjẹ, ó mu, ó ná, ó ń lò, ó sì ń ríwọ́, ó sì rí ná. Àwọn òbí rẹ̀, àwọn òbí ẹlòmíì, àwọn òbí ẹlòmíì àti jẹ rẹ̀ ó nira. Àárọ̀ kó tó jẹ yóò lọ tọrọ ó ní, ọ̀sán kó tó jẹ yóò lọ tọrọ ó ní, alẹ́ kó tó jẹ yóò lọ tọrọ ó ní. Wọ́n sì wà nínú fẹ́ra ńlá kan tó wà nínú gbádùn kan tó ti gbàgbé àwọn òbí rẹ̀. Ó wà pé wọ́n á béèrè pé àwọn ọbẹ̀ ẹ̀yìn tí lo púpọ̀ ni, iye tó bá níyẹn náà díẹ̀ díẹ̀ wọ́n sẹ́ǹdẹ̀ sí wọn, kí wọ́n pè wọ́n time to time, kó wọ́n gbé wọn lọ́wọ́ àlàáfíà wọn, tó wọ́n sì dáadáa fún ọ púpọ̀ náà.
ما يبلغن عندك الكبر.
A gbọ́dọ̀ máa rántí wọn ni torí pé wọ́n sì dáadáa fún ọ. Ọmọ àlùbáríkà bá lọ Suratul Luqman wà sí nàìjíríà nìzán.
ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن
Naam.
وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير.
An ashkuru. Náà bàbá sókè padà.
وصينا الإنسان
Ọlọ́run ní asọ̀sọ́ lè fáwọn ọmọ ènìyàn, a kìlọ̀ fún wọn, a ṣe wáàsí fún wọn
بوالديه
pé ìyá àti bàbá wọn ó dọ̀ wọn púpọ̀.
حملته أمه وهنا على وهن.
Ìyá tó lóyún, tọ́nà bá ṣe tọ́nà bá ṣe kíni tó ṣe kún fàyẹ̀kún lẹ̀ sára obìnrin tó bá ṣe sára rẹ̀, tó bá fẹ́ fi pamọ́ fọ́kọ rẹ̀ pé òun ò rí náà ni, tó bá tọ́ bá ní rí nǹkan oṣù mi, àwọn tí mo rí nǹkan oṣù mi, tó bá sì rí nǹkan oṣù tí ò ti rí nǹkan oṣù ẹ̀hún, tọ́nà ti gbàdúrà rẹ̀, ó lè gbé, ó lè mọ̀jẹ̀ kọ́kọ́ rẹ̀, ó máa tó pé ó lè ba nǹkan náà jẹ́. Àmọ́ kò sí bẹ́ẹ̀, ó sọ ọkọ rẹ̀ pé Ọlọ́run ti gbàdúrà. Àwọn méjì wọn jọ ń try, wọ́n jọ ń sí kíni, wọ́n jọ ń sí kíni, jíjẹ mímu rẹ̀ nínú oyún, wọ́n sà ń tọ́jú rẹ̀, torí pé ìyá tó lóyún rẹ̀ nínú ìlera yóò máa wà. Bó ti ń bọ̀, bó ti ń fọ làárọ̀ máa rú, lẹ́sẹ̀ ó máa dùn, ẹ̀gbẹ́ máa dùn, kò ní gbádùn ara rẹ̀. Àmọ́ ọkọ tó bá serious náà, ọkọ mi tó bá serious náà ni, bó ṣe bí àgbà tí ìyàwó rẹ̀ ti lóyún yẹn náà, òun náà ti wà lóyún nù. Àwọn àgbà kò gbọ́ ni, bó sì wà lóyún náà ti wà lóyún, obìnrin wà sí ní nìzánà.
وهنا على وهن ووصينا الإنسان بوالديه.
Ọlọ́run ni asọ̀sọ́lẹ̀ fọ́mọ ènìyàn láti kíni kí àti bàbá wọn dọ́ wọn, torí pé ìyá yìí olólóyún rẹ̀ yìí, oyún téèyàn ní, ẹrù téèyàn ní, ẹrù téèyàn máa rù téèyàn ní rẹ ní báyìí tí ó ràn yàn lọ́wọ́ lágbájá alákùnjẹ ìrànlọ́wọ́ lọ́wọ́ bẹ́ẹ̀, téèyàn bá gbẹ̀rù lọ́wọ́ ní lágbájá kejì ìràn yìí. Àyà ẹ̀ wá lówó láàrin oṣù 9, kò wá ní rẹni tí ó bá ara pé lákùnjẹ ẹgbẹ́ wá kí n bá kí n ràn yín, ìbẹ̀rẹ̀ ló tọ̀ sí lára, ló sì gbogbo nǹkan sí lára, nínú ìnira ló wà, bó ṣe ń kó ní, bó ṣe ń kó nínú ìlera kan, bó ṣe ń fọ, yóò máa pàrọ̀ hospital, yóò máa ṣe gbogbo ẹ̀ lórí rẹ̀. Ọlọ́run ní Ọlọ́run kí ọ̀sán lu.
وفصاله في عامين.
Lẹ́yìn ìgbà tó tún wá bí ọ tán, ó tún wá fún ọ lọ́yàn fọ́dún 2, ó rí gbogbo wàhálà tí ń bẹ nínú ọyàn ni. Tìyá mi àti jẹrà àti imú rẹ̀ yóò nira, tí ò bá sì jẹun, ọyàn oúnjẹ láàrin bí ọmọ rẹ̀ kò lè produce ọmọ, kò lè produce ọmọ, yóò wá mọ wá jíjẹ mú káàkiri.
Gàgà sẹ́ni tí ó bá lójú ẹni tí ọkọ̀ rẹ̀ bá sírọ̀sì, tọkọ̀ rẹ̀ bá yà sí fúnra rẹ̀, yóò tún sí kíni, yóò mọ sí wàhálà pé wọ́n lòun ẹsẹ̀ bẹ́ẹ̀ jẹun, tó o bá jẹun ọmọ yìí kò nídìí kankan fà lọ́mù òun. Yóò máa sí wàhálà, yóò máa sí wàhálà, yóò wá láti gbogbo wàhálà yẹn tí wọ́n ṣe lórí yẹn. Ìwọ́n sì wá bí nǹkan tó ń gbádùn, ìwọ́n sì wá bí nǹkan tó ń ṣe falala, tó rántí àwọn òbí rẹ̀ mọ́, tó ṣe dáadáa fún wọn, èrò ló fẹ́ fún wọn, èrò ló fẹ́ sẹ́ǹdì sí wọn. Ó jẹ́ kí wọ́n jẹun, àwọn ò lè jẹ irú ẹ̀ mọ́ torí pé àwọn ti jẹ wọn ti stage kan tó pé wọn lè jẹun púpọ̀ mọ́. Ó wà máa wọn ti dáadáa tó lọ́wọ́ fi kí ẹ wọn, tó lọ́wọ́ ní ká ṣe dáa fún wa, máa rántí wọn. Ètò bá ní bó ṣe 2,000 ló bá máa send sí wọn ni wọ́n send time to time, bó ṣe 5,000 ló bá send sí wọn, máa send time to time sí wọn. Wọ́n á máa pè wọ́n, báwo la àlàáfíà yín, báwo lára yín. Ẹlòmíín kò lé, ó kò lé, ó sì lọ sí, ó kò lé pé ìlú kan jọ wa, ó kò lé fún màmá rẹ̀, ó wá lọ sí GRA láàrọ̀ oṣù kan àbóṣù 3, ó lè má yọ sí màmá rẹ̀ nígboro. Ó lè má yọ sí wọn, wọ́n sì ń gbúrò rẹ̀ ta, wọ́n gbúrò yà yìí, alájọ náwó báyìí, lágbàáyé lọ náwó báyìí, kò sì tọ́jú àwọn ìyá, kò tọ́jú àwọn ọmọ rẹ̀, kò mọ táwọn ọmọ rẹ̀ ń jẹ, kò mọ táwọn ọmọ tó àwọn ọmọ rẹ̀ wọ́n ti mọ tí wọ́n ìgbà tó wọ́n wà kékeré, tó wọ́n bẹ́ yíyẹ kújẹ, wọ́n ń gbà lọ́wọ́ rẹ̀, tó bá jẹ wọ́n bẹ́ ṣe tí ò dá, wọ́n ń gbà lọ́wọ́ rẹ̀, wọ́n mẹ́nitọ̀ rẹ̀, wọ́n gbọ́dọ̀ mẹ́nitọ̀ wọn tí wọ́n bó ṣe wọn dídàgbà, wọ́n gbọ́dọ̀ mẹ́nitọ̀ wọn. Ànábì Musa alayhi salatu wasalam, ó béèrè Ọlọ́run ní Ọlọ́run sọ̀sọ́lẹ̀ fún un, ṣe wá sí fún un, ó ní ìyá rẹ̀ dọ́wọ́ rẹ̀. Ó tún béèrè ẹ̀kejì, ó ní ìyá rẹ̀, ó ní ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ó ní kó mú wọn, ní kó mú wọn lọ́rẹ̀, kó mọ wá wọn lọ ní gbogbo gbà. Ó tún sọ̀sọ́lẹ̀ fún mi méje, ó ní sọ̀sọ́lẹ̀ fún mi, ó ní àwọn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ máa tọ́jú wọn, mọ wọn tí wọ́n jẹ, wọn tí wọ́n mu. Sí ọmọ tí ìyá rẹ̀ ń jẹ àti bàbá rẹ̀, sí ọmọ tí wọ́n jẹ, ọmọ tí wọ́n mu. Wá wàhálà tí wọ́n ṣe lórí rẹ̀ nígbà tí wọ́n lóyún rẹ̀ láàárọ̀ oṣù 9, ẹlẹ́mìí kan oṣù 9, wọ́n tún wá fọ lọ́yàn láti bí ọyàn yẹn náà, wọ́n tún tọ́jú ẹ̀ láàárọ̀ ọdún 2. Síbẹ̀síbẹ̀ wọ́n wá fi ọ́lẹ̀ tó fi bàlágà tó lọ fi sàánù rẹ̀. Ọmọ mi wà ní skul pàǹfàyà yẹn wá sínú ní sánà.
صان الإنسان بوالديه.
Náà.
حملته أمه وهنا على وهن وفصاله في عامين.
Nígbà tó lọ́dún 2 tó kó bẹ́ẹ̀ tán ní primary school ni wọ́n tún wù ọ́, wọ́n wo tí wọ́n ní wọ́n ti ń dún, wọ́n ti kíni, wọ́n fi tọ́ ní school, ó fi wá jáde, wọ́n náà fi jẹ èèyàn. Ẹlòmíì òbí, ẹlòmíì bàbá rẹ̀ ò yà sí ìyá rẹ̀, ìyá rẹ̀ àwọn abiyamọ obìnrin lóbìnrin ló máa jẹ. Obìnrin míì òun yóò lọ ta gbogbo dúkìá rẹ̀ ni pé ọmọ yìí òun fẹ́ kó jáde school institution, òun fẹ́ kó jáde kó náà níláárí gbogbo kí ní ta wúrúgbó náà níta wúrú pé yóò gbó wọn jọ, yóò fi sanwó school rẹ̀, yóò fi sanwó gbẹ, ó wá níláárí tán, ó wá gbàgbé wọn. Ọlọ́run lè máa ṣe bí ẹ o.
أن اشكر لي.
Ọlọ́run ẹ dúpẹ́ fún mi Ọlọ́run wa.
ولوالديك إلي المصير.
Bákan náà ẹ bá dúpẹ́ fún mi Ọlọ́run bá tán, ẹ wá dúpẹ́ fún òbí yín. Ó gbó dáadáa, ẹ máa ẹ dá padà fún abẹ́ ẹ lè dá padà tán, ẹ wá sànù wa. Arákùnrin kan lọ, ó gbé màmá rẹ̀, ó gbé lẹ́yìn, ó gbé kéèyàn gbé wọn, ó gbé màmá rẹ̀, àgbàlagbà ni, ó wá pọ̀n lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Èèyàn mọ́ rẹ̀ wá yàgbẹ́ sí lára. Lọ́dọ̀ Ànábì wá gbé kalẹ̀, ọwọ́ kọ́ tọ́jú màmá òun náà. Kò sọ pé màmá irú ọmọ irú lọ́sẹ̀sì láti fún mi yìí. Ẹ pé ọ̀dọ̀ Ànábì mo lọ ni, ọ̀dọ̀ aláyé lọ́run sallallahu alaihi wasallam, ẹ̀rọ rẹ̀ mo lọ, ẹ wá yàgbẹ́ sí mi, ẹ fẹ́ dójú tì mí ni. Kò sí bẹ́ẹ̀. Ó wá gbé ọmọ rẹ̀ kalẹ̀, ó tọ́jú wọn rẹ̀ tán, ó sì lọ tọ́jú ara rẹ̀. Ó wá bọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, Ànábì tó ń ṣe fún ọmọ òun, ó fẹ́ jọ lójú. Ànábì ní o ti ṣe kankan, o sì dá kan inú 99, ká nínú 100% tí ọmọ rẹ̀ ṣe fún ọ, ó ẹ̀sẹ̀ sì dá kan nínú 99. Yóò 99 yóò ti ṣe kankan, ìdá kan ló ṣe bẹ́ẹ̀. A máa ṣe dára fáwọn òbí wa ní Ọlọ́run ẹ wá dúpẹ́ fún mi, ẹ bá dúpẹ́ fún mi.
ولوالديك إلي المصير.
Ẹ wá dúpẹ́ fáwọn òbí yín náà, ẹ dúpẹ́ fún wọn, dágbé kẹ́ ẹ máa ṣe dáadáa fún wọn. Tábàlù wà dísà Ànábì sallallahu alaihi wasallam.
قال صلى الله عليه وسلم: من فضل زوجته على أمه.
Gbogbo ẹlòmíì tọ́lọ́run ṣàánú, tọ́lọ́run wá kí ọ, nígbà tọ́lọ́run wá ṣàánú rẹ̀ tán, ìyá rẹ̀ wá jọ lójúmọ́, o ti wá gbé ìyàwó rẹ̀ lọ́lá fún jùyà rẹ̀ lọ. Tí ìyá rẹ̀ bá ń béèrè, láwọn òbí rẹ̀ bá ń béèrè lọ́wọ́ kan lọ́wọ́ rẹ̀, yóò kọ́ lọ́ gbàṣẹ lọ́dọ̀ ìyàwó rẹ̀ náà. My dear, àwọn ìmọ̀ ń béèrè kan báyìí, àwọn ìmọ̀ ń béèrè kan báyìí, sí kí n fún àbí kí n mọ̀ fún wọn. Òun jẹ́ sí, ó gbé ìyàwó rẹ̀ tóbi ju màmá rẹ̀ lọ ni. Bí màmá rẹ̀ ò bá bí ọ, ìyàwó rẹ̀ kò ní fi ọ. Tí àwọn bàbá rẹ̀, àwọn òbí rẹ̀ náà bá tọ́, ìyàwó rẹ̀ ò ní fi ọ, yóò rò ní láárí. Bọ́lá tí wàá ṣàánú rẹ̀, wàá máa ṣàánú àwọn obìnrin. Ànábì ní gbogbo ẹni yòówù tó bá fàdálà rẹ̀ ìyàwó rẹ̀ tó gbé tó fálù ìyàwó rẹ̀ ju màmá rẹ̀ lọ, àwọn àbí ìyá bàbá rẹ̀ lọ, irú ẹni bẹ́ẹ̀ fa alẹ́.
على أمه فعليه لعنة الله.
Ànábì ní ibi dandan Ọlọ́run, ìbínú Ọlọ́run, ibi dandan Ọlọ́run kó máa bẹ́ẹ̀ ni náà, yóò bẹ́ẹ̀ wọn bẹ́ẹ̀ lórí ẹni náà.
والملائكة.
Ọdún kẹsẹ̀ kẹsẹ̀ Ọlọ́run nìkan ló máa ṣépè fẹ́ni náà, àwọn màláíkà tó máa ṣépè fẹ́ni náà.
والناس أجمعين.
Àti gbogbo àwọn èèyàn tó bá ti rí ọmọ pé lágbájá sí lóhun lówó lọ, ẹ wò ya àbẹ́sẹ̀ ní káàkiri, ọ̀tọ̀ Ọlọ́run ní lágbájá wa, ẹ wò ya àbẹ́sẹ̀ ní bísí oníbà onítọrọ owó káàkiri, òun sì ń gun mọ́tò ńláńlá ń ta. Àwọn èèyàn náà tó máa ṣépè pọ̀ pé ọmọ yìí kì í sọmọlúàbí, kì í sọmọ dáadáa.
Wan nas ajma'in.
والناس أجمعين.
Gbogbo àwọn yóò tún máa bú ọ pé alágbájá kìí ṣe èèyàn rí, èèyàn burúkú ni, wọ́n máa ṣe wọ́n máa ṣépè fún ọ ni. Náà.
لا يقبل منه صرفا ولا عدلا.
Ọlọ́run rẹ ni bẹ́ẹ̀ tó bá gbéyàwó rẹ̀ lọ́lá fún tó gbé lọ́lá ju àwọn òbí rẹ̀ lọ, ọlọ́run rẹ̀ alábìíní rẹ ni bẹ́ẹ̀ la yuqbalu minhu.
صرفا ولا عدلا.
Gbogbo tọ́lọ̀ ń paláṣẹ lọ́rùn àyàn sọ́rí fà ń gbọ́ ọ̀rọ̀ àyàn rẹ̀ tọ́lọ̀ ń paláṣẹ pé kò máa ṣe irun kírun lórí ọ̀sà ká ní ọlọ́ àjì ni Ọlọ́run nígbà lọ́wọ́ rẹ̀ wala adila.
ولا عدلا.
Àti gbogbo tọ́lọ̀ wò paláṣẹ àmọ́ tọ́lọ̀ ní ká ṣe tí èso ọ̀ràn àyàn àmọ́ dandan ní kéèyàn ṣe bí àwọn kan dáadáa Ọlọ́run nígbà.
إلا أن يتوب إلى الله عز وجل.
Àyàfi tó bá túbà sọ́dọ̀ Ọlọ́run ọba lèkè ọlá ọba tó tóbi tó túbà pé Ọlọ́run mọ̀ túbà mo fún ẹsẹ̀ mi jìmí.
ويحسن إلى أمها.
Wáyé sí ilé yà ó wá sí dáa lọ sọ́dọ̀ ìyá rẹ̀, ó sì dáa lọ sọ́dọ̀ wọn.
إليها. ويطلب رضاها.
Bákan náà ó wá wáyọ̀ ọ̀nù wọn, Ọlọ́run rẹ̀ ní bẹ́ẹ̀ Ọlọ́run ní àgbà tútùbà rẹ̀ á sì ṣàánú rẹ̀. Á sì kíni àgbà tútùbà rẹ̀ ọmọ ẹgbẹ́ bá padà lọ sókè pé
إما يبلغن عندك الكبر.
Ọlọ́run ní dáadáa tí ẹ máa ṣe ẹ ọ̀kan ló bá dàgbà sí lọ́wọ́ ni àbáwọn méjì ni Ọlọ́run ní ẹ máa rántí wọn, ẹ máa ṣe dáadáa fún wọn náà.
أحدهما أو كلاهما فلا تقل لهما أف.
Ọlọ́run ní dáadáa kẹ́ máa ṣe fún wọn o, ní táwọn ìyá rẹ̀ ń jẹ gbọ́dọ̀ mọ́ mọ́ kí ni wọ́n ń jẹ, kí ni wọ́n jẹ láàárọ̀ ẹ pè wọ́n tó bá jẹ tó wọ́n pè wá sí wá sí lọ́fíìsì tẹ màmá ayé mọ̀rẹ́ kí n gbọ́ òun yìí ni ẹ náà kí ẹ jẹ láàárọ̀ yìí báwo lára yín sí kò sí pírọ́bẹ́mù. Ó bá tún lọ́sàn náà ó bá pè wọ́n láàárọ̀ bá lọ́sàn kò tún pè wọ́n tó bá dálẹ́ wọ́n ṣe ti jẹun ṣe ti lógún yín ṣe ti wọ́n ti gbọ́ àlàáfíà ni wọ́n máa ṣàdúrà fún ọ ni kó àbò òsì bó bá wà ń tòsí àbí bó òsì tó wà jìnnà jìnnà tó wà ní Amẹ́ríkà ni ó wà ní England ni ó wà London ni gbogbo tó gbogbo olú tó bá wà lágbàáyé Ọlọ́run ti ṣe kí ni ayé ti di rọrùn, fóònù ti wà ó máa pè wọ́n ó wà lọ́wọ́ fẹ́ rí wọn gan ó lè ṣe fídíò call kí wọ́n fi wọ́n wọ́n ní kí n rí kí n ṣe fídíò call kí n fi kí n náà ni báwo lè lera yín báwo lè àlàáfíà yín má gbàgbé wọn Ọlọ́run ẹ̀ sì dáadáa sọ́dọ̀ wọn Ọlọ́run ní
لا تقل لهما أف.
Ọlọ́run ní wọ́n á máa sọ fún àwọn pé wàhálà yín ṣe wá pọ̀ jù báyìí wọ́n ti sí ọ wọn tí wọ́n lè máa ní kí wọ́n pè ọ wá wà tó wá pè ọ dé wọ́n wá pè ọ dé ah mo ti fẹ́ sọ̀rọ̀ kan fún ọ ni ìtì arántí ọ̀rọ̀ tó fẹ́ sọ fún ọ mọ́ ọlọ́mọ wàhálà yín ti pọ̀ jù bẹ́sẹ̀ bẹ́sẹ̀ báyìí wọ́n jágbe mọ́ wọn wọ́n ṣe sí ọ wọn pé mọ́ àgbà ti dé wọ́n ṣe bẹ́ẹ̀ sí wọn wọ́n ṣe sí ọ wọn tí wọ́n jágbe mọ́ wọn.
ولا تنهرهما.
Màmá ṣe tẹ pèmí sí náà ni ẹ má bínú ẹ rántí ẹ má àtọ Ọlọ́run ní kẹ́ gbàgbé nù ó wá ṣe tó tọ́jú wọn ó ṣe dáadáa fún wọn Ọlọ́run ó ṣe sùúrù báyìí wọn rántí àmì wọn ní rántí má jágbe pé ṣe ọ̀nà tí ọ̀nà tí mo wà mo wà mí ti pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni ẹ ṣe wá pè mí ní pé ìjayà mo tún wá di ẹ̀tẹ́ tí nìkan kan sọ mo sọ bẹ́ẹ̀ sí wọn Ọlọ́run kò da ẹ má sọ bẹ́ẹ̀ náà wọ́n látẹ̀rù mọ́ Ọlọ́run má jágbe mọ́ wọn.
وقل لهما قولا كريما.
Ọlọ́run ní wọ́kùn láwọn máa ṣe Ọlọ́run ní ọ̀rọ̀ tó máa sọ fún wọn ọ̀rọ̀ tó lápọnlé ọ̀rọ̀ tútù màmá ìṣòro tẹ pèmí sí náà ni ẹ̀ tí ìrántí padà rántí kó wá fọwọ́ ra wọn lẹ́sẹ̀ kó wá kó tún dé o lè wọ́n gbọ̀n mọ́ ẹ̀ rí rẹ̀ ni o lè wọ́n gbọ̀n kó tó kí wọ́n fi kí wọ́n fi dùn ajá bẹ́ẹ̀ gẹ́gẹ́lẹ́ yìí ó kù díẹ̀ kó wá bá wọn kó tó bá wọn tó ṣe kó dírẹ́sì ara wọn inú wọn máa dùn wọ́n máa ṣàdúrà fún ẹ wọ́n náà ṣe dáadáa mo tó dáadáa tó wọ́n ṣe fún ẹ nígbà tí wọ́n bí wọn nígbà tí wọ́n ti lóyún rẹ tó fi dàgbà tó wọ́n ti tójú bọ́ o ò lè dá o ò lè dẹ̀sán yẹn padà Ọlọ́run ẹ dúpẹ́ fún ẹ sí dáadáa sọ́dọ̀ wọn náà.
واخفض لهما جناح الذل من الرحمة.
Ọlọ́run ní bákan náà Ọlọ́run á ṣàánú rẹ ni Ọlọ́run pè é ó pè ọ ní gọ́fúnà àbí ó pè ọ ló èèyàn kan wọ́n á máa rí fàtà yẹn mọ́ o popular gan o popular Ọlọ́run ní gbogbo tọ́lọ́ ṣe ṣàánú rẹ wá yẹ apá rẹ ńlẹ̀ fún wa rẹ́ra rẹ ńlẹ̀ fún wa.
وقل رب من رحمتي.
Gbogbo kẹrẹ gbogbo kẹrẹ tọ́lọ́ ń ṣàánú rẹ wọn náà fi kẹ́ wọn wọn fi bá wọn lò wọn ṣàánú wọn. Ẹlòmíì wà lẹ́kọ̀ọ́ ẹlòmíì wà níjàlẹ̀ ọdún 5 gan kò pè ìyá rẹ kò pè bàbá rẹ kò mọ táwọn bàbá rẹ ń jẹ kò mọ tí wọ́n mú kò mọ tí wọ́n wà kò mọ tí wọ́n ń gbé kò mọ bó ṣe ń sùn bóyá lómi báyà àwọn bàbá rẹ mi báyà ilé ti fẹ́ owó tó máa lórí páwọn ti fẹ́ sísọ wọn lórí òmò kankan má wọ́n sì ń jayọ lọ́ba lọ wá ló dá wá ló dá wá ní àwọn ṣe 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 òòrì ṣe òòrì ṣe torí pé òtí gbàdúrà lẹ́nu àwọn òbí rẹ tó wá ṣàdúrà fún ẹ gbogbo tí ó tó ẹ padà tó ètò ṣẹ́kù fún ọ pé àwọn tiwa mí náà ti wá ń struggle láti jọ ìgbà ẹgbẹ́ mi tájọ dé ìlú kan gbogbo wọn ti struggle kálukú ti mékì ẹ àwọn gbàdúrà lẹ́nu wọn gbàdúrà lẹ́nu òbí wọn nu wọ́n tó wá gbàdúrà lẹ́nu òbí rẹ ò tí ì rí ìyọnu wọn bọ́ọ̀lù ti fẹ́ mékì ẹ torí pé ìyọnu wọn ìyọnu Ọlọ́run tó bá ti yọ́nú sí ọ wàláhì Ọlọ́run máa yọ́nú sí ọ tó bá sì bínú sí ọ Ọlọ́run sì máa bínú sí ọ mọ́ wá bínú wọn Ọlọ́run ní ẹ wá rí ẹ̀yà apá ilẹ̀ sí dáadáa sọ́dọ̀ wọn wọ̀kúlí rọ́bì.
وقل رب ارحمهما.
Ọlọ́run àwọn méjì lè wá sí láyé má ni wọ́n máa ṣàdúrà wọn pé Ọlọ́run dákun àyà mi bá mi tán bẹ́ẹ̀ lọ́yọ̀ Ọlọ́run dáhùn sábà ṣàlékún kẹ́ fún wọn bá a ṣàánú wọn ju wọn ṣe Kẹ́mi nígbà kékeré lọ.
كما ربياني صغيرا.
Gẹ́gẹ́ bó ṣe kẹ́ mi àwọn àlùbáríkà, gẹ́gẹ́ bó ṣe kẹ́ mi nígbà ìgbà kékeré lọ. Ànábì sallallahu alaihi wasallam ní iza tarakal habdu.
إذا ترك العبد دعاء الوالدين.
Ànábì sallallahu alaihi wasallam ní gbogbo ẹrú yòówù tó bá fi àdúrà lẹ̀ tí ó sàdá fún ya rẹ̀, àdúrà bàrẹ̀ tó ń bẹ lọ́run tó ń bẹ lálẹ́ kìyàmà.
فإنه ينقطع عنه الرزق.
Ànábì ní sallallahu alaihi wasallam ní jíjẹ mímu rẹ̀ yóò stop, àti àtijẹ rẹ̀ àti mímu rẹ̀ yóò nira fún un. Torí kò rántí wọn mọ́ bẹ́ẹ̀ kìyàmà gbé bàbá mi ti kú, ìyá mi ti kú. Nítorí Ànábì sallallahu alaihi wasallam tó bá di òru Thursday láàrin bẹ́ẹ̀ lọ́mọ wọ iṣẹ́, Ànábì ní tẹ̀yìn báyẹn lẹ́fẹ̀ẹ́ àràkà méjì, Suratul Fatiha ló ké, ó ké Suratul Fatiha ọyọ̀kan. Lẹ́yìn tí Suratul Fatiha wá ké Ayatul Kursi ọyọ̀kan, ó wá ké kúrò aláwọ̀ márùn, mọ̀ọ́sàtì náà kúrò suratul Falaq márùn, kúrò suratul Nas márùn, ó wá parí àràkà méjì bá wá sálámà, ó wá sàṣà fúrúlà 15, Allahumma salli ala Muhammad wọ́sẹ̀ ní ó sì náà 15, wá ní gbọ́dá tí bá rí bí Ọlọ́run, ìyá mi, bàbá mi tó máa lẹ́kẹ̀ẹ́ àmọ́ Ọlọ́run sábà fún ládàá. Arábìnrin tẹ̀yìn bá ṣe, arábìnrin owó lè sọ irú ládàá tọ́nà ó fi rọ́pò fáwọn òbí rẹ̀ àti ìyá rẹ̀, bàbá rẹ̀ àti ọmọ rẹ̀ tí mẹ́lá kìí àmọ́ tó bá lówó. Àmọ́ wá ní tó wá sí dáadáa fún wọn, wá pè wọn, wá kórè pa àfa yẹn, àfa ẹ̀rọ àpò ẹ̀bá kíkúrá ní fún bàbá mi láti ní ibẹ̀kùn bá bàbá mi. Ájì yìí lágbájá balọ̀ ájì nítorí bàbá mi, torí màmá mi, láti ní ibẹ̀kùn bá yà mi àti bá yà mi àti bàbá mi. Èyí lè ṣe bẹ́ẹ̀. Wọ́n máa rántí wọn tó bá síláyé, tó bá síláyé máa rántí wọn, fi àdúrà rántí wọn sallallahu alaihi wasallam. Alábì sọ̀rọ̀, Alábì kọ́ sallallahu alaihi wasallam, Alábì ní àlùwálídù.
الوالد أوسط أبواب الجنة.
Alábì ní àwọn òbí tó bí ọ, àwọn ló wà láàrin ojú ọ̀nà àlìjánà rẹ, ojú ọ̀nà lẹ̀kùn àlìjánà.
فإن شئت
Alábìnrin tó bá wù ẹ́, tó bá fẹ́.
فادع ذلك.
Alábìnrin ra wọn láre, má dà wọn lóhùn tó má pè ọ́, mọ́ ṣe sí ọ wọn, má dà wọn lóhùn, wọ́n pè wàhálà wọn máa ti pọ̀ jù. Lọ́kùn ìfẹ́ ìfẹ́ ìdá lóhùn, àbí wọ́n pè mí lánàá, àbí wọ́n pè mí lásán, wọ́n pè mí lọ́sàn-án, wọ́n tún pè mí lálẹ́ ni, mo ra wọn láre, má dà wọn lóhùn. Alábìnrin ojú ọ̀nà àlìjánà ló fi ra láre ẹ.
أو احفظه.
Àbí kó o sọ pé àwọn mẹ́lòó kèmí sáré mọ sọ, kó mọ sọ, kó mọ sí dáadáa sí wọn, tó má pè lọkọ̀ tó máa dá wọn lóhùn lọ́wọ́ kan. Alábìnrin tó bá ṣe bẹ́ẹ̀, ó ṣe dáadáa nìyẹn o. Kọ́ra nàbì sọ̀rọ̀, Alábì ní inna.
إن من أكبر كبائر.
Alábì ní èyí tó fi tóbi jù nínú kàbáyìrí ẹ̀ṣẹ̀.
أن يلعن رجال الوالدين.
À ń yẹlẹ̀ hánú.
أن يلعن الرجل الوالدين.
À ń yẹlẹ̀ hánà rọ́jùlù ìwádìí ni kí ó bí kí ọmọ kó máa bú bàbá rẹ̀, kó máa bú ìyá rẹ̀ náà.
قيل يا رسول الله.
Àwọn sábẹ́ abẹ́rẹ́ àwọn ẹgbẹ́ àbí so pọ́sibú báwọn kí òbí ọmọ kó máa bú ìyá rẹ̀, kó máa bú bàbá rẹ̀, so pọ́sibú báyẹn.
فكيف يلعن رجل والديه؟
Àwọn sábẹ́ abẹ́rẹ́ àwọn ẹgbẹ́ báwo ni ọmọ yóò sì máa bú bàbá rẹ̀, yóò sì máa bú ìyá rẹ̀, báwo sì máa ṣépè fún wọn, báwo sì máa ṣépè fún ìyá rẹ̀, yóò sì máa ṣépè fún màmá rẹ̀, bàbá rẹ̀, kí ló? Ànábì ní wọ́n bẹ lọ àṣàbí. Ànábì ní àwọn ẹnìkan ọkọ ọmọ kan wà yóò máa ṣépè fún bàbá rẹ̀. Àwọn àṣàbí wa ni so possible kí ọmọ máa ṣépè fún bàbá rẹ̀, kó máa ṣépè fún ìyá rẹ̀? Ànábì wa ní nà.
قال صلى الله عليه وسلم.
Ànábì wa sọ bẹ́ẹ̀.
يسب الرجل أبا رجل.
Abba rọ́jò. Ànábì ní kẹ́nìkan kó máa bú bàbá, kó máa bú bàbá ẹnìkan ta, kó ní lágbájá yóò bá bàbá bàbá rẹ̀, yóò bá yálà yálà rẹ̀ náà.
فيسب أبا ويسب أمه.
Àwọn tó wọn á dá padà fún kí bàbá bàbá tó bú yẹn, bàbá nìkan ló bú o, àwọn á dá padà fún wọn, á bú bàbá rẹ̀, wọ́n bú ìyá rẹ̀. Ẹ̀ kó rán ó rán ó rán sẹ́sìn náà. Alábìnrin rẹ̀ ní bẹ́ẹ̀ tó bá ti ń bú bàbá ẹlòmíì kò jọ ẹlòmíì lójú. Níta báyìí yóò máa fún bàbá ẹlòmíì ni tani bàbá rẹ̀, tani yálà ya rẹ̀, kò ní dáhùn bàbá bàbá rẹ̀, yóò máa bú bàbá bàbá yẹn. Tó bá ti bú bàbá bàbá yẹn, alábìnrin rẹ̀ ní bẹ́ẹ̀ ó ń ṣépè fáwọn òbí rẹ̀ nìyẹn.
Tó yẹ tó sọ fún òbí jẹ.
Torí ẹni tó sọ fún yẹn náà yóò ràn ọ́ délé kó lè bú àwọn grandpa rẹ̀ tí ò dé bá wọn tó sì mọ̀ tán wọn, yóò wá sọ̀tàn wọn fún ọ. Alábìnrin ni alábìnrin tó gbẹgbẹ ni yóò tí bá ti ń bú babalá bàbá ẹ nìkan, ó ń ṣépè fún ya, ó ń ṣépè fún bàbá rẹ̀ náà àti màmá rẹ̀. Alákọ̀ọ́jẹ́ ká sọ̀rọ̀ ń bẹ̀ o, ó sì kọ́ mọ́ kọ́mọ́ ìsọ̀kan kọ́rọ̀ kí Láwùjọ tiwa yìí kíjà má ti ṣẹlẹ̀ ni babalá bàbá rẹ̀ ni kò ní babalá bàbá rẹ̀, kò ní àwọn yàrá ya rẹ̀.
Láwùjọ tiwa yìí.
Alábìnrin yóò alábìnrin kàbáyìí rí ẹsẹ̀ ni kọkùnrin kéèyàn kan máa ṣépè bàbá rẹ̀. Àwọn sábà bèrè pé so possible? Àwọn ló possible náà, alábìnrin ló possible. Ẹ tí wọ́n ti bú bàbá ló ń bàbá tó ti ní àwọn tó náà bá táwọn tó náà bá da pàrọ̀ tó ń fún bàbá rẹ̀, tó ń bú ìyá rẹ̀, ó ti ṣépèlè bàbá rẹ̀, ó ṣépèlè ìyá rẹ̀, tó pé èpè làwọn fi ránṣẹ́ sí bàbá rẹ̀, èpè làwọn fi ránṣẹ́ sí ìyá rẹ̀, tó rọ̀ kọ́ tọ́ wọn. Alábìnrin ẹja sọ̀rọ̀ à ń bẹ̀ sallallahu alaihi wasallam. Alábìnrin gbogbo ẹni yóò wù ọ̀kọ́ nàbí sallallahu alaihi wasallam. Alábìnrin Matthew.
العبد المطيع.
Al-abdul Matiu liwalidayhi.
لوالديه.
Alábìnrin ẹrú yòówù tó bá tẹ̀lé òbí rẹ̀, tó tẹ̀lé àṣẹ wọn.
والمطيع لرب العالمين.
Ó tún wá tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba lọ́ba lẹ́kẹ́ ọlá.
في أعلى عليين.
Alábìnrin ẹni bẹ́ẹ̀ ó ti wà nínú ipò gíga lọ́dọ̀ Ọlọ́run, fílẹ̀ ala ìlìyìn, ó wà nínú ipò gíga lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, Sẹ́rí àwọn òbí wa yìí, alákàjẹ́ ká ti pa, ẹ jẹ́ ká tọ́jú wọn. Gbogbo dára tó bá lè ṣe wọn, ṣe é fún wọn, ṣàánú wọn, àgàgà àgàgà àwọn mọ́mọ́ wa. Àwọn kan àfa kan wọ́n yan ọlọ́run tíra, wọ́n ní ìfẹ́ tí ọmọ máa ní sóbìnrin tó máa ní sí ìyá rẹ̀ ó ju tọkùnrin lọ. Wọ́n á béèrè, wọ́n ní bẹ́ẹ̀ náà sùlùbí wọ́n tọrọ ibi yẹn, ẹgbẹ́ sùlùbí yẹn, omi tí wọ́n á tọ̀dọ̀ ọkùnrin, ànàmá yàrújú, ànàmá àrọ́jù yàrújú mísùlùbí, èyí tí wọ́n látọ̀dọ̀ ọkùnrin yẹn láti ẹ̀yìn ní ti ń wá, àmọ́ èyí tí wọ́n látọ̀dọ̀ obìnrin bẹ́ẹ̀ náà tàrkùsù láti gbáyà báyìí ni ló ti ń wá, torí gbáyà yẹn ó súnmọ́ kàn. Lẹ́yìn lẹ́yìn fi nífẹ̀ẹ́ obìnrin, lẹ́yìn fi nífẹ̀ẹ́ màmá ju bàbá lọ, torí màmá ṣe dáadáa púpọ̀ lẹ́tọ̀ọ́ bàbá. Bàbá náà ń struggle o, bàbá náà ló mú ètò wa bá ti jẹ bẹ́ẹ̀ ṣe mú o, àmọ́ ìyá èyí máa ń tọ́jú gbàtà lọ́ba tí sábẹ́ náà lọ́ba nàbí ànábì dá kọ ẹ̀mí èjì fún màmá rẹ̀ kó tó ara kó bàbá ẹ lákòó jẹ́ ká ṣe dáadáa tí wọn kálọ̀ bí ọ̀rọ̀ anábì Suleiman alayhi salatu wa salam.
Alayhi salatu wa salam.
Dáadáa tó ṣe, dáadáa tí ẹnìkan ṣe.
Bí anna Sulaiman alayhi salatu wa salam kana yatiru bayna as-samai wal ardi ala ar-rih.
Ẹ lákòó afẹ́ sọ pàtàkì àwọn òbí ni o, ẹ láǹtúrọ̀ Ọlọ́run wọ́n tí àwọn òbí tí wọ́n tó rí ẹ̀ka fún wọn, wọ́n kàn ń pè ọ́, wọ́n kàn ń ṣàdúrà fún wọn, ń ṣàdúrà fún ọ, wàhálà àdúrà tán ṣe fún ọ yóò ṣe mọ́ lára mọ́ lu sopu kó ẹ máa pè wọ́n bó ti máa ṣe ṣàdúrà fún lásán ni wàhálà máa ṣàdúrà fún kí mọ̀ ọba ṣe ṣe ní ìlú ta wáyé àti jẹ àti gbogbo ẹ̀ kò rí sí i àrùn tiẹ̀ máa ẹ lákẹ́ ṣàdúrà fún mi, tó máa ṣàdúrà fún ọ wàhálà yóò sì máa ṣe tọ́wọ́ tó wàá pè wọ́n mọ́ wàá bá dọ̀rọ̀ kalẹ̀, ó gbàgbé wọn, ó sì dáadáa sí wọn, ó béèrè àláfíà wọn, òbí wọn ṣe ń jẹ ọbẹ̀ tán mú. Àmọ́ wọ́n sì ń wá ọ̀tọ̀lá tó ń wọ̀ lóríṣiríṣi ó ní. Àmọ́ ìyàwó àwọn ọmọ rẹ̀ aṣọ àkísà wọn wọ̀ káàkiri, àwọn òbí rẹ̀, bàbá rẹ̀, aṣọ tí ò dá wọn wọ̀. Ànábì wa Suleiman alayhi salatu wasalam ó jáde níjọ́ kan, ọ̀yá ọmọ àlùbáríkà.
Kana yatiru bayna as-samai wal ardi.
Ànábì Suleiman alayhi salatu wasalam ó fò lọ lókè láàrin sẹ́mà àtìlẹ̀ tí atẹ́gùn ń gbé lọ.
Ala ar-rihi yawman.
Níjọ́ kan ó ń jáde pẹ̀lú àwọn ẹ̀mẹ́wàá rẹ̀, àwọn àlejò yìnyín àtàlejò náà àtàwọn ẹyẹ.
Ala barrin hamiqi.
Ó wá dórí búdò kan, búdò yẹn jìn, ó jìn púpọ̀ bí ó bí òkun náà.
Fara'a fihi mawjan ha'ilan min ar-rih.
Ànábì wa Suleiman wá rí atẹ́gùn kan lórí òkè omi yẹn tí bí atẹ́gùn báyìí bí ìjì kó máa jà, kó máa ga sókè, kó máa ga sílẹ̀, tó lọ ní sásòsì. Ànábì Suleiman rí omi náà náà.
Fa'amara ar-rihu fasakanati.
Ànábì náà wàá pàṣẹ fún wa atẹ́gùn yẹn dúró, farabalẹ̀, kí ló ń ṣe ọ́? Ẹ̀ pé Ànábì Suleiman ní bọ̀ ni alayhi salatu wasalam tó lọ́rọ̀ fún ní kú àgbègbè kan ní control, on control atẹ́gùn, on control èèyàn àtàlìjẹ̀nu àtẹ̀yẹ. Ó ní wàá atẹ́gùn yẹn mi Suleiman ń bọ̀ ya dúró, farabalẹ̀, kí ló ń ṣe ọ́? Ó rí pé ń bọ̀ ní, farabalẹ̀. Atẹ́gùn wa farabalẹ̀.
Thumma amara ash-shayatin.
Ànábì Suleiman bá pe àwọn sàyàtì náà, àlìjẹ̀nu rẹ̀, ó pa wọn láṣẹ.
An taghusa fil ma'i.
Ó ní ọya ẹ wọnú odò yẹn lọ.
Litanzura ma fihi.
Ọmọ bá kà má sáré wọ ló pẹ́. Ó ní ẹ wọnú odò yẹn lọ, ọyẹ ẹ lọ, kí ni ṣẹlẹ̀ nínú odò yẹn? Àpẹẹrẹ kan sọ sára mi sọ pé tí ń ṣẹlẹ̀ lókè yìí kankan bẹ́ẹ̀ ní omi yẹn ni. Ọyẹ ẹ̀yà àlìjẹ̀nu, ẹ̀yẹ wọnú odò ń lọ náà.
An tanzura ma fihi.
Ẹ lọ wo tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, kí ni ṣẹlẹ̀ ń bẹ̀?
Faghnasamu wahidan ba'da wahidin.
Àwọn àlìjẹ̀nu bá ń kó sí, wọn kó sínú omi lọ́kọ̀ọ̀kan, wọn kó sínú lọ́kọ̀ọ̀kan, wọn kó sínú lọ́kọ̀ọ̀kan, wọn kàn wọn gbogbo wọn kó sínú omi lọ́kọ̀ọ̀kan náà.
Fawajadu qubbatan min zamrada.
Nígbà táwọn àlìjẹ̀nu wá dé inú sàlẹ̀sàlẹ̀ omi, wọ́n wá rí kúbà kan, wọ́n rí àjà kan bí kákàlẹ̀ bí kọ̀ntínà bí kíọ́sì yẹn, wọ́n sàbí bí kíọ́sì nínú omi.
Min zamradatin bayda.
Ìjọba bí ṣe bí ilẹ̀kẹ̀ yùn ní báyìí ni, ó wá ń tán, ó ń sáyìn, tó funfun bí ilẹ̀kẹ̀ yùn.
La baba laha.
Wọ́n wá wo kújà yẹn, wọ́n wo bí kíọ́sì yẹn, kíọ́sì yẹn tó wà tí ó súnmọ́ làákàyà káfíwé. Wọ́n pè á kò sójú ọ̀nà ń bẹ̀, kò sójú ọ̀nà tẹ́yìn lè gbà wọlé. Wọ́n sà pé ó sàdàbí ilé náà.
Fa'akbaru biha.
Náà.
Fa'akbaru biha.
Wọ́n bá pàṣẹ lọ́wọ́ Suleiman lọ fọlá bí Suleiman lórí pé ìbáyìí báyìí táwọn rí nu omi rèé o nísàlẹ̀ omi náà.
Fa'amara bi ikhrajiha.
Alábi Suleiman wá sọ wọn pé ẹ̀yin àlùjànnú náà àti ẹ̀yẹ padà lọ, ẹ lọ gbé kíní yàrá fún mi.
Fa'akhrajuha.
Wọ́n bá gbé kúbà yẹn jáde bí kíọ̀sì, wọ́n bá gbé jáde sókè láti inú ìsàlẹ̀ ìsàlẹ̀ omi, wọ́n gbé jáde sí Alábi Suleiman.
Fawada'uha bayna yadayhi.
Wọ́n wá gbé síwájú Alábi Suleiman alayhi salatu wassalam, wọ́n gbé kalẹ̀ báyìí.
Fata'ajjaba minha.
Ah, Alábi Suleiman wá ń sè mọ̀ pé ah, irú kíni léyìí tó ń tàn báyìí, tó kú sọ̀rọ̀ fi dírẹ́sì ẹ̀ bí diamond ni alẹ́ kẹ́yìn, ó wá ń sáyìn, ó wáyé tí ó rẹwà gan. Alábi Suleiman wá ń sè mọ̀ pé irú kíni léyìí.
Fada'a Allah ta'ala.
Alábi Suleiman wá bí Ọlọ́run pé ìwọ Ọlọ́run ọba lékè ọlá.
Fanfalaqati.
Pé Ọlọ́run sílẹ̀kùn kíní yìí fún mi.
Wa fataha laha baban.
Gẹ́gẹ́ bá a ṣe wà pé gbogbo àdúrà táwọn ẹni Ọlọ́run bá ṣe, táwọn ọlọ́bí Ọlọ́run bá ṣe, wait and get ni Mr.
Mustajab.
Jabu ni. Kódà àwọn ẹni Ọlọ́run tí wọ́n papọ̀ mọ́ pẹ̀lú Ọlọ́run, wọ́n yìí bẹ láyé wọn tí tán o. Torí ìwọ́n tó pé kò sáwọn ẹni Ọlọ́run bẹ láyé, wọ́n bẹ láyé o, wọ́n pọ̀ tó pé àwọn bá wọn jẹjẹ kúnyàn, bá wọn mú kú wọn, bá wọn wà kú wọn, bá wọn rìnrìn kúrìn, wọ́n ń sin lọ́run lójoojúmọ́, kò sí kan tó kàn án nu ayé wọn, bùkátà nu ayé. Alukurani Ní voice wọn tán fi tán tẹ̀lé náà ti ń tẹ̀lé gbogbo wa wọn, ó máa rí kọ́sí kọ́sí dáadáa látara wọn. Wọ́n bẹ ọ̀rọ̀ tí pọ̀ wọn àti tán lórílẹ̀. Báwọn kan ṣe ń lọ náà lómi, Ọlọ́run fi àlùmí replace ayé wọn. Wọ́n gba àwọn bàbá kan ti lọ, àwọn bàbá kan, àwọn bàbá yẹn tó ṣẹ́kù, àwọn ọ̀dọ́ mìíràn tó ṣẹ́kù lọ́dọ̀ lọ́àfà tọ́gbà náà wá pé Ọlọ́run ṣàánú wọn. Wọ́n gba gbogbo àfà bákan náà ni wọn àrí bákan náà. Gbogbo lágbájá bá gbogbo àwọn àfà bákan náà ni àyàtọ̀ síra wa, grade by grade ni. Àwọn mùsùlùmí wa bí Ọlọ́run, ó wá ní Ọlọ́run lẹ̀kùn kúbà yìí sí fún mi, lẹ̀kùn àjà yìí sí fún mi. Ọlọ́run bá sí lẹ̀kùn náà fún.
وفتح لها بابا فإذا فيه شاب.
Lẹ̀kùn náà bá sí bàtà bí sílẹ̀ wọn rí níbi ilẹ̀ níbi nínú àjà yẹn, nínú kíọ̀sì yẹn, ó bá ọmọ kékeré kan, ọ̀dọ́kùnrin.
سجد لله تعالى.
Ó forí kalẹ̀ fọlọ́run, ó ń ṣe subhanallah subuhu kudusu rabbul malaikati wari, ó yin lọ́run, ó forí kalẹ̀ fọlọ́run.
فقال له سليمان عليه الصلاة والسلام.
Ànábì Suleiman wá sọ báyìí, wọ́n ní wọ́ ó wá ó sì ní ìbọ̀.
فقال له سليمان.
Ànábì Suleiman wá sọ fún ọmọ náà tó forí kalẹ̀ fọlọ́run nínú àjà náà, ó sọ fún un.
أأنت من الملائكة؟
Ó ní wọ ìwọ lágbá, ìwọ ẹni, ìwọ tí mo rí, ṣé màláíkà ni ẹni?
أم أنت من الجن؟
Ṣé àbí èsì màbálì jànú ni ọ ni?
فقال لا.
Ọmọ yìí wọ́n sọ fún Suleiman onímọ̀ ètò béèrè òun náà, òun èsì màláíkà, òun èsì àlìjànú.
بل من الإنس.
Ó ní ara èèyàn ní mí.
من الإنس.
Látọ̀dọ̀ èèyàn ni, èèyàn ní mí, èèyàn ní mí, ọmọ ẹ̀dá bíi rẹ̀ lèmi náà. Náà.
فقال له.
Ànábì wa Suleiman wá ń sọ fọmọ náà.
بأي شيء نلت هذه الكرامات؟
نعم. Ah, kí ló ṣe fọlọ́run tó fi rápọ̀nlé báyìí? Irúṣẹ́ wo ló ṣe? Ọ̀nà wo ló rìn? Báwo ló ṣe rìn? Báwo ló ṣe gbé? Báwo ló ṣe ṣe tó fi rápọ̀nlé báyìí lọ́dọ̀ Ọlọ́run, tó fi rí yìí báyìí lọ́dọ̀ Ọlọ́run, tó fi ráàánú Ọlọ́run báyìí? Kí ló ṣe fọlọ́run?
قال بر لوالدي.
Ọmọ yìí wá ń sọ fún Ànábì Suleiman. Ànábì Suleiman béèrè lọ́wọ́ rẹ̀ pé irúṣẹ́ wo ló ṣe, kí ló Ọlọ́run ló rìn tó fi tọ́lọ́run fi sàpọ́nlé báyìí? Ó wá ní òun ní orí tó dáadáa tó ń ṣe fún, dáadáa tó ń ṣe fún ìyá àwọn òbí òun ni, dáadáa tó ṣe fáwọn òbí rẹ̀ lóhùn.
لأني كانت لي أم عجوز.
Onígbà tó ń wà láyé, onígbà tó ń mọ́ ń bẹ láyé lòun máa ń di darúgbó.
وكنت أحملها على ظهري.
Ó ní gbogbo ìgbà ló máa ń gbé màmá òun, lòun máa ń gbé sẹ́yìn sí wọ́n fẹ́ màmá rẹ̀ tí ó lè rìn má tó wà ń lé èéfẹ́ rí wọn sójú. Òní àtẹ̀mí ní wàá gbé màmá, yóò lọ, yóò lọ, yóò lọ, yóò tí wọ́n rẹ̀ máa ní àwọn nídìí ẹ̀, yóò lọ, yóò lọ, yóò lọ pé àwọn nǹkan láti ta, yóò lọ rẹ́ǹtì àwọn èèyàn, yóò àwọn yóò kún wọn lówó àwọn kéèké, ẹ bá gbé wọn mi sórí gbó, ẹ bá gbé wọn ìfẹ́ wọ ká, ẹ bá ń datọ̀ wọn má mi nù, ẹ bá ń dàgbẹ́ wọn má mi nù. Bàbá kan ló sọ̀rọ̀ kan ní àyìn, wọ́n ní bàbá yẹn bímọ, tó bímọ kékeré tó bí last, wọ́n á gbé bàbá kílẹ̀ tó ọmọ rẹ fẹ́ bímọ, kílẹ̀ tó táwọn tẹ́ bí kalẹ̀ sí kò tí tó àwọn kò tí tó yín ni. Bàbá ni ó yí Ọlọ́run. Nígbà tó bàbá yẹn wá dàgbà tó dògbò, gbogbo àwọn yòókù sáfún bàbá yẹn ni. Ọmọ tí bàbá yẹn wá bí, òun ló wá tọ́jú bàbá yẹn láàárọ̀ ọdún 5 ló tọ́jú bàbá yẹn, yóò bá wọn gbé tó, yóò bá wọn ṣe gbogbo gbogbo dáadáa ó sì mú bàbá yẹn. Bàbá yẹn wá sọ fọmọ yẹn jọ́ kí náà pé wọ́n sọ fún ọmọ yẹn, wọ́n sọ fún yẹn pé jọ́ kí náà táwọn bí ọ, wọ́n ní káwọn kí làwọn bí ọ sí. Ìwọ ló wọ́ kó ló wúlò fáwọn yìí. Gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ àwọn òrí wọn máa kálukú ti kó lọ kó lé, wọ́n ló dúró lé pẹ̀lú àwọn èyí tó ń bẹ lé pẹ̀lú àwọn kan kéèké láàrin ọjọ́ mẹ́ta wọ́n lè má rí. Ó ní gbogbo àlá tó ń à ń ṣe fún, gbogbo àlá tó ń ṣe fún ẹ, ó ṣe mọ́ ọmọ òun lára dì sí ọmọ yẹn ti lárí, Ọlọ́run ti ṣàánú rẹ̀. Ó ní ìyá àwọn olùmọ̀ ń gbé àwọn sẹ́yìn ni.
وكان من دعائها لي.
Ó ní ìyá àdúrà tí ọmọ wa máa ń ṣe fún lójoojúmọ́ tó máa gbé sẹ́yìn.
اللهم ارزقه سعادة.
Ó ní Ọlọ́run, ọmọ yìí tún ṣàánú mi yìí, dáàbò bá ń ṣe oríire fún, oríire ayé àtàlìkí àwọn fún, bá ń ṣàánú rẹ̀.
واجعل مكانه بعدا.
Ó ní wá ṣe àyè kan fún tóun bá kú tán, àyè.
قبة من زمرد بيضاء.
Gbàdá sókè yóò ti fò náà.
واجعل مكانه
Náà ó ní wá ṣe àyè kan fún
بعد وفاتي.
Lẹ́yìn ìgbà tó ń bá kú tán.
لا في الأرض.
Ó ní kìí ṣe ilẹ̀, kìí sì ṣe sánmà.
ولا في السماء. فلما ماتت.
Ó ní kò, ó ní ọmọ yìí bàbá yìí máa, bàbá ìyá yẹn máa ń tọrọ fọmọ rẹ̀ pé Ọlọ́run bá ń jogún àyè kan fọmọ mi tí ń ṣàánú mi, Ọlọ́run bá ń ṣàánú rẹ̀ tí èsì àyè kan nílẹ̀, kìí ṣe nílẹ̀, kìí ṣe sánmà náà.
فلما ماتت.
Nígbà tí ayé wa kú tán.
كنت أدور بساحل البحر.
Ọlọ́run wa lọ sí ti bèbè odò, òun ṣeré lọ, òun lọ kiri ká lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, òun wà létí bèbè odò, òun lọ dẹ́dá, òun lọ jẹjẹ, òun lọ dẹ́dẹ́, òun lọ dẹ́dẹ́ odò náà.
فرأيت قبة من زمردة بيضاء.
Ọlọ́run wa rí kíọ̀sì tó jáde, òun wa rí kíọ̀sì yìí, òun wá rí pé ah, kíní ìṣe wa rẹ̀ wáyé, ó dress bí Èdò owó funfun bí lẹ́kẹ́ yùn góòdì ní gbogbo ẹ̀ tíntàn, Ọlọ́run wa rí.
فلما دنوت منها.
Ọmọ yìí ńgbà tó ń súnmọ́ àjà yìí, tó ń súnmọ́ kíọ̀sì yìí náà.
انفتحت لي.
Ó ní lẹ̀kùn bá sí, tí ò sí ojú ọ̀nà lẹ̀kùn bẹ́ẹ̀, lẹ̀kùn bá sí.
فدخلت فيها.
Ẹ́.
فدخلت فيها.
Ọlọ́run bá wọnú kíọ̀sì náà.
فانطبقت على بقدرة الله تعالى.
Ó ní lẹ̀kùn, kíọ̀sì ò ní lẹ̀kùn tẹ́lẹ̀.
فانطبقت علي.
Ó ní kò ní kíọ̀sì tẹ́lẹ̀ bá kò ní lẹ̀kùn. Ó ní bó ṣe wọnú rẹ̀ báyìí, lẹ̀kùn bá padé, ó bá padé mọ́ òun náà.
بقدرة الله تعالى.
Pẹ̀lú kápẹ́ Ọlọ́run ni ó bá padé.
فلا أدري أنا في الأرض.
Ó lóun ò mọ̀ bóyá orí rẹ̀ lòún wà.
أو في الهواء.
Àbó òun wà ló fèrèfé, òun mọ̀ mi tó ń wà láàrin méjì.
أو في السماء.
Àwọn fi sàmáyé, àbó òun wà ní sánmà òun ni, òun mọ̀ mi tó ń wà, òun sàn kó òun sà wà níbì kan.
ورزقني الله تعالى فيها.
Ó ní jíjẹ mímu, Ọlọ́run sá ń ṣe jíjẹ mímu fún òun nínú ààyè náà.
فقال له سليمان عليه الصلاة والسلام.
Ànábì wa Sùlẹ̀mánì kò dákẹ́ ọ̀rọ̀, wọn ń béèrè lọ́wọ́ ọmọ náà báyìí.
كيف يأتيك رزقك فيها؟
Ó ní wọ́n ọmọ tó ń sọ báyìí, báwo ló ṣe ń jẹ, báwo ní jíjẹ mímu ṣe ń wá ń débọ̀ tó pé ìjọba ènìyàn máa béèrè. O ò lè dúró látàárọ̀ dalẹ́, tó bá dúró látàárọ̀ dalẹ́, ìjọ́ keje ò lè dúró, tó pé ìjọba èèyàn ebi yẹn yóò béèrè. Báwo ló ṣe ń jẹ, báwo ló ṣe ń mu, tó ló béèrè jíjẹ, ó béèrè mímu, ta ni gbóúnjẹ wá fún ọ, sáwọn àlìjánnà ni àbáwọn màláíkà?
فقال.
Ọmọ yìí wá ń sọ fún Ànábì Suleiman alayhi salatu wa salam.
إذا جئت.
Ànábì ó ní tóun bá ń pé bí bá ń pa òun.
يخرج من الحجر شجر.
Ó ní látara yàrá kan níbi igi kan bí òkúta kan, ó ní igi kan wà á wù jáde mẹ́.
ويخرج من شجر تمر.
Ó ní látara igi tó wù jáde látara òkúta yìí, ó ní èso àwọn Ó ní àwọn èso oríṣiríṣi wà jáde látara igi náà, èmi lọ̀gẹ̀dẹ̀ ní, èmi lápù ní, gbogbo àwọn kan oríṣiríṣi oríṣiríṣi èso ọmọ àlùbáríkà yóò wá jáde látara èso náà.
يخرج منه التمر. وينبو منها الماء.
Ó ní igi yìí náà yóò tún kíni, yóò tún wá sẹ́ omi yọ, omi sẹ́lẹ̀ rú, yóò tún sẹ́ omi yọ lára igi.
ماء أبيض من اللبن.
Omi tó funfun ju wàrà lọ yóò tún wá sẹ́ jáde látara igi náà.
وأحلى من العسل.
Ó dùn ju oyin lọ, yóò tún wá sẹ́ jáde, ó tún wá mú tẹ́gbà tó máa jẹun tán.
وأبرد من الثلج.
Ó ló tutù ju yìnyín lọ.
فأكل.
Ó ní látara bẹ̀ òun ó jẹ.
فآكل.
Ó ní òun ó jẹ ń bẹ̀.
وأشرب.
Ó ní tóun bá òun ó jẹ gbogbo tó wù nínú oríṣiríṣi èso, kí èso kan lọ́n gbé afọ òní kì í wù kan o, gbogbo tí ń jẹ́ oríṣiríṣi èso ló ń wù lára tara igi náà látara dáadáa tó ṣe fún ọmọ rẹ̀. Ó lóun tó máa jẹ, òun á jẹ látara àwọn èso yìí tán náà wọ́n ṣe rọ́bù.
وأشرب.
Òun tún á mú látara wàrà àti tó dùn jọ yìí lọ, òun tún mú.
فإذا شبعت.
Òun tó wọn bá yó, tóun yó tán.
ورويت.
Tó ní ìkíní wa padà.
زال ذلك.
Ó ní yóò tún wá padà sí bí ó ti wà tẹ́lẹ̀, òtún lórí gìí má.
فقال له سليمان عليه الصلاة والسلام.
Anábì Suleiman wá ń béèrè lọ́wọ́ ọmọ yìí, ó tún béèrè lọ́wọ́ rẹ̀, kò tí ì dákẹ́ kú ẹ̀sẹ̀ tí ń béèrè lọ́wọ́ ọmọ yìí, tọmọ yẹn ti ń jù sí padà.
كيف تعلم الليل والنهار؟
Ó ní ìwọ ọmọ yìí tó ń sọ báyìí, báwo ṣe ń dá òru mà, òun dọ̀sán mà nínú mi tó wà yìí?
فقال.
Àwọn yìí wọ́n á ń sọ fún Ànábì Suleiman alayhi salatu wa salam.
إذا طلع الفجر.
Ó ní tálẹ̀ fàjáde bá yọ.
ابيضت القبة.
Ó ní inú àjà tó ń wà yìí yóò funfun, gbogbo mọ́lẹ̀ ni.
واستنارت.
Ó yóò wá ṣe mọ́lẹ̀.
وإذا غرب الشمس.
Ó nígbà tó tóun tó bá di ọmọ gúrùpù ṣiṣẹ́ yẹn, tóun bá ti ń wọ̀.
أظلمت.
Ó ní yóò ṣókùnkùn.
وأعرف بذلك النهار والليل.
Ó ní bóun ṣe ń mú ọ̀sán nù, bóun ṣe ń mú òru nù, bóun ṣe mú sí ni, bóun ṣe ń mú ọ̀sán lóun ṣe ẹ wo lórí tọmọ yìí ṣe látara òbí rẹ̀, kò kọ́sẹ̀ látara òbí rẹ̀ fa. Àdúrà táwọn òbí rẹ̀ ń ṣe fún ọ kò ní kan gbé fún wọn, àmọ́ ó tọ́jú wọn lásìkò tó yẹ kó tọ́jú wọn, wọn wá ṣàdúrà fún. Mọ́ bí èmi wọ́n sì bẹ́ẹ̀ bọ́n fẹ́ àdúrà ránṣẹ́ sí ẹ náà.
ثم الله تعالى.
Bí Ọlọ́run bá
فانطلقت القبة.
Àjà yìí ni kíọ̀sì bá parí padà, tó lójú ọ̀nà bá parí padà.
وصارت قبيضة النعمة.
Ó ní ó bá padà lọ síbi tó ti wá padà.
وعادت إلى محلها في قاع البحر.
Ó bá padà lọ sínú odò padà.
والله على كل شيء قدير.
Níta bí padà ọmọ Abbas dákun máa ń lọ bẹ̀ parí ẹ̀ ní.
وعن ابن عباس رضي الله عنهما.
Ọmọ Abbas ọlọ́run bá sàlékò kẹ́ fún wa tí ó ń pẹ̀lú bàbá rẹ̀.
ثلاث آيات.
Ó ní àmì àyà kan mẹ́ta kan wà náà.
نزلت مقرونة بثلاث.
Ó ní àyà mẹ́ta yẹn sọ̀kalẹ̀, àmọ́ kọ́dúnrún rẹ̀ tí wọ́n bá rìn, tí wọ́n bá alágbàgẹ́gbẹ́ rẹ̀ mẹ́ta lòun náà.
La taqbal minha wahidatun.
Ó ní Ọlọ́run ní gbà kan nù wọn, ó wá rí kan kò wá rí kejì, kò Ọlọ́run ní gbà.
Bighayri qariniha.
Láì rí kejì rẹ̀ tọ́jọ́ ń rìn, Ọlọ́run ní gbà. Kí lọ́wọ́ kọ́ náà?
Ìdáhà.
Àwọn bàbá sì láyà ọkọ ń bẹ̀.
Qawluhu ta'ala.
Gbọ́dọ̀ Ọlọ́run ọba.
Ati'u Allah.
Tọ́lọ́ ni ẹ tẹ̀lé tọ́ Ọlọ́run.
Wa ati'u ar-rasula.
Ẹ tẹ̀lé tó ṣiṣẹ́ tí wọ́n ní èèyàn tẹ̀lé tọ́ Ọlọ́run, onítẹ̀lé tó ṣiṣẹ́, Ọlọ́run ní gbà. Kò ní gbà lọ́wọ́ rẹ̀ pé ààyè òfẹ́ tẹ̀lé ànábì. Ọlọ́run nìkan ló máa tẹ̀lé. Báwọn nìkan pera ní Kùránì yù, àwọn kan wọn gbọ́ àwọn akẹjọ káwọn gbé ní Kùránì yù làwọn. Kùránì làwọn believe wọ́n máa tẹ̀lé, wọ́n tẹ̀lé ọ̀rọ̀ àdìsí ànábì. Ọlọ́run nílò ẹni bẹ́ẹ̀ wọ́n ti fail. Ó pé kọ́dúnù rẹ̀ tó tẹ̀lé ẹ̀hún àtìrù láwà àtìrù rọ̀ṣúlà ẹ̀ tẹ̀lé òun. Ọlọ́run ànígbàgbẹ́ tí wọ́n tẹ̀lé tọ́lọ́run tó tẹ̀lé tànábì. Ọlọ́run ànígbàgbẹ́ tí ń kírun, tí ń ṣe dédé, tí ń kírun wọn ṣe pálásì. Àmọ́ kò wá tẹ̀lé ìwà ànábì, bá nàbí ṣe rìn, bá nàbí ṣe kí, ọ̀rọ̀ rẹ̀ ànígbà lọ́wọ́ rẹ̀ o. Tó tẹ̀lé súnà ànábì, Ọlọ́run ànígbà lọ́wọ́ rẹ̀. Náà.
Wàthani.
Ẹlẹ́ẹ̀kejì.
Aqimu salata.
Ọlọ́run ní ká máa kírun.
Wa atu zakat.
Ọba tó bá lọ́wọ́ tí ń kírun tí ò yọ sàká, Ọlọ́run kò ní gbàrún lọ́wọ́ rẹ̀.
Wàthalitha.
Ẹlẹ́ẹ̀kẹta.
Anishkuru li wali walidayya.
Tọ́lọ̀ ń sọ nínú Al-Qur'ani pé ẹ dúpẹ́ fún mi, ẹ bá dúpẹ́ fún mi lọ́tọ̀, ẹ bá dúpẹ́ fáwọn òbí yín. Ẹlòmíì ó ń dúpẹ́ fọlọ́run, kò wá dúpẹ́ fáwọn òbí rẹ̀. Ibo làwọn yẹn ti kéwú nísìnyí, táwọn yẹn táwọn kéwú àkéwú dì. Ẹlòmíì yóò lọ ra núnù, yóò lọ ra kí ní màmá màmá òun rí ọmọ ẹgbà ọmọ tó mú nígbà yẹn nù.
Ká mọ́ pàdé mọ́.
Ká má pàdé mọ́.
Ó sì lóun ṣe tẹ̀lé.
Ó sì lóun ṣe tọ́lọ́run, ó tẹ̀lé tọ́lọ́run, ó tẹ̀lé tànàbí. A ò sínú Ìsìlámù o. Ẹlòmíì yóò fẹ́ so igi ọmọ rẹ̀ fa, wọ́n fẹ́ so igi ọmọ màmá ló sì bẹ̀ láyé, ìyá ló sì bẹ̀ láyé. Wọ́n á pààrọ̀ bàbá fún, wọ́n á pààrọ̀ ìyá fún. Irú ẹni tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, ìbínú Ọlọ́run lẹ́ ń wá o.
Jáwọ́.
Ẹ lọ jáwọ́ o, ìbínú Ọlọ́run lẹ́ ń wá o. Sẹ́sìn lẹ́sìn tó wá wọn, Ìsìlámù ò kọ́ lẹ́sìn bá wọn.
Ọlọ́run sì ní gbà lọ́wọ́ rẹ̀.
Ọlọ́run sì ní gbà lọ́wọ́ rẹ o. Ó wá pé o ò dúpẹ́ fún àbá, o ò dúpẹ́ fọlọ́run, òun dúpẹ́ fọlọ́run, wàá dúpẹ́ fáwọn òbí tó bí ọ. Òun ṣe dáadáa níta, àyẹ̀wò á rí ọ pé ó ṣe dáadáa, lágbájá ló kọ́ mọ́sálásí òun. Olóko òun ló àwọn orúkọ àwọn bọ́wọ́ òun ojú àwọn ló ṣe. Ò wá ná sísì, ò ná wọn náírà fáwọn òbí rẹ. Ọlọ́run ò dúpẹ́ fọlọ́run gbogbo tó ṣe wọn nígbà. Ìyá àmà bó sì lọ padà àwọn òbí rẹ wọn máa ń bẹ láyé ni, ṣe dáadáa fún wọn, ṣe dáadáa fún wọn. Tó bá ti terminate appointment oyún rẹ, ò ní jẹ́ yẹn o. Náà bá ti struggle láti kọ́kọ́ àwọn fẹ́ tọ́ tó fi ńlá rí. Tó bá fi ọlẹ̀ bó sọ wọn bọ́ wọn jókòó kọ́sẹ́, wọn jókòó kàwé, wọn jókòó lọ́bì kan, wọ́n lọ, ó sì kíni?
Ó yẹ àkúyà.
Ó yẹ àkúyà kalẹ̀ ni o. Àmọ́ wọ́n fẹ́ kó jẹ́ èèyàn, wọ́n try, wọ́n struggle, wọ́n á ṣàánú rẹ̀. Ìwọ ọmọ náà, mọ̀ rò pé bàbá ìyá yóò tọ́jú mi, bàbá mi yóò tọ́jú mi. Àṣẹ Ọlọ́run ló tẹ̀lé. Ẹni tí òbí tó bá tọ́jú ọmọ rẹ̀, ó ní ọ̀nà tó lọ́wọ́ gbalẹ̀ tí ó sàlẹ̀ sàn, mọ́ sẹ̀sán látọwọ́ ara rẹ̀. Àṣẹ Ọlọ́run sọ fún àwọn òbí rẹ̀, ọwọ́ rẹ̀, kó tọ́jú wọn, tọ́jú ìyá, tọ́jú bàbá, bọ́lá wọn ti fọ́ ní kápá mọ́. Àwọn tó bá sí láyé, máa fi àdúrà ránṣẹ́ sí wọn ní gbogbo gbà, máa ṣàdúrà fún, àdúrà ń bókú. Ọlọ́run ìrìn Ọlọ́run ẹ rántí wọn.
Rabbi irhamhuma kama rabbayani saghira.
Sọgí. Ọlọ́run ẹ rántí àwọn òbí yóò bẹ́ẹ̀ ṣe rántí ń gbà kékeré, ẹ máa máa tọrọ àdúrà fún Ọlọ́run, ìyá mi, bàbá mi tí mẹ́lẹ́ kí á máa Ọlọ́run bá kẹ́ wọn ju wọn ṣe kẹ́ ń gbà kékeré lọ, wọ́n á máa ṣàdúrà fún wọn. Tó bá ń ṣàdúrà fún wọn, aládá tó máa rí yóò máa pọ̀ gan. Aṣọ láńfìlà tó yẹ ká máa yàn fún tó bá lówó lọ́wọ́, láńfìlà lójú àlàmísì ni bẹ́ẹ̀ mọ́gbìlì wọ̀ ìṣáì kò dìde rákàtẹ́ náà ni, rákà méjì náà ni, rákàtẹ́ náà ni, rákà méjì. Tó bá ti kí rákà méjì ẹ̀, Suratul Fatiha aláwọ̀kọ́, Ayatul Kursi ọyọ̀ kan lẹ́yìn rẹ̀, kúlú àlọ́ márùn, kúlú àwùsù bírábì fọlákínà márùn, bírábì násì márùn. Tó bá sálámà tán, rákà lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ lọ́nu àtẹ́lẹ̀ kejì. Tó bá sálámà tán, astaghfirullah 15. Lẹ́yìn náà, alámọ̀sọ tó bá rọ̀ lọ́rùn 15. Kó aládá tí níbẹ̀ Ọlọ́run bá ń bá bàbá mi àti ìyá mi tó bá lẹ́kìá kìámà. Alábìnrin gbọ́yàn tó bá ṣe bẹ́ẹ̀, àwọn bàbá rẹ̀ àti ọmọ rẹ̀ wàláhì wọ́n wà nínú ìgbádùn ńlá lálẹ́ kìámà. Kí Ọlọ́run kọ́ra kó sàmànà, kó sì kún wa, kó sì tọ́ wa sọ́nà. La ilaha illallah, ala subhana rabbika rabbil izzati amma.